INEC tó ṣètò ìdìbò ló dá gbogbo ẹ̀ sílẹ̀ o. Gbogbo ayé ló ń bú wa báyìí, wọ́n sì ń fi wá ṣe yẹ̀yẹ́ lójú gbogbo ayé báyìí. Bí orílẹ̀-èdè kan tí wọ́n ṣépè fún ni wá. Ohun tí gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n ayé sì ń sọ náà ni pé Nàìjíríà ò lè ṣètò kankan kó yanjú ṣá, kò sóhun tí wọ́n lè ṣe tí ò ní porúkúmuṣu nítorí wàá bàjẹ́, màgòmágó àtolè jíjà ti bayé àwọn tí wọ́n ń ṣètò ìjọba wọn jẹ́. Kò sì sẹ́bi lọ́wọ́ àwọn tí wọ́n bá ń sọ bẹ́ẹ̀ o, kò sẹ́bi kankan lọ́wọ́ wọn rárá. Gbogbo ohun táwọn èèyàn yìí ń sọ láì dáńpa Nàìjíríà yìí, INEC tó ṣètò ìdìbò ló dá a sílẹ̀ fún wa. Àwọn ni wọ́n sọ wá lórúkọ burúkú yìí. Ńgbà tọ́pọ̀ àwọn ọmọ Nàìjíríà ti fọkàn sí i pé wà àtijọ́ àwọn tí ò dára mọ́ ń pe ètò ìdìbò wo ti kọjá lọ sókun gbàgbé pátá. Bó bá ṣe pé bò yìí dára tó hàn sí gbogbo ayé pé bò dáadáa la dì, gbogbo ayé nínú wọn bá dùn sí wa, nítorí INEC ó sì mẹ́gàn ara wa kúrò. Àwọn èèyàn sì ní lè máa sọ láwọn orílẹ̀-èdè míì pé tó o bá ń wábi tí wàá bàjẹ́ ayé yìí pín sí, Nàìjíríà ní kó o lọ. INEC bá ṣe wá lóore tí ò ní ṣe é gbàgbé, àbá sì máa jó, àbá sì máa yọ̀ ni. Ṣùgbọ́n kàkà kó sàn lára àyà àjẹ́ lọ́rọ̀ wa ò jàre. Ó ń bóbìnrin jọ, ẹyẹ ń yí lẹyẹ. Tí kì í bá ṣe pé ìrànlọ́wọ́ Ọlọ́run bá wà lórí ìjọba tuntun tó ń bọ̀ yìí, INEC fúnra wọn ti gbégun léjọba ọ̀hún lórí, nítorí ètò tí wọ́n ṣe bàjẹ́ débìí pé ẹni tí wọ́n kéde pé ó wọlé ìbò, awuyewuye ò tí ì tán di ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ náà sì lè débìí pé àwọn INEC náà jẹ́wọ́ páwọn ṣàṣìṣe. Kì í ṣe pé èèyàn ò lè ṣàṣìṣe, ṣùgbọ́n tó bá ṣàṣìṣe tí ó bá yé àwọn èèyàn mílíọ̀nù rẹpẹtẹ báyìí jẹ́, kì í ṣàṣìṣe tí móríire borílẹ̀-èdè kan. Yàtọ̀ séyìí, ọ̀pọ̀ nú àwọn tínec ń pè láṣìṣe yìí kì í ṣàṣìṣe. Ìwà ẹ̀ṣẹ̀ ni, ìbàjẹ́ ni, ìjẹkújẹ àti ríráràlú jẹ ni. Bí Buhari ṣe burú tó, ìjọba ẹ̀ ò fowó jẹ INEC ń yà. Gbogbo èèyàn sì ti rí bàbá arúgbó náà pé kò sọ pé kẹ́nikẹ́ni má ṣiṣẹ́, àfẹni tí ò bá fẹ́ ṣe é. Èyí ni pé bẹ́tò òdìbò yìí bá bàjẹ́ tó bó ti bàjẹ́ táwọn èèyàn ń wí yìí, ẹjọ́ náà kì í ṣe lọ́dọ̀ Buhari, ẹjọ́ àwọn tí wọ́n ṣètò òdìbò yìí ni. Gbogbo àwọn ohun tí INEC wá sọ pé ó dá màgòmágó sílẹ̀ yìí, gbogbo ẹni tí wọ́n ti gbowó ribiribi fún, owó náà sì pọ̀ débìí pé àìmọye ìgbà lọkùnrin tí wọ́n fi ṣolórí ètò náà, Mahmood Yakubu, ń lérí kiri pé òun yóò ṣètò òdìbò tó dára jù ní gbogbo Áfíríkà. Ṣùgbọ́n ńgbà tó ṣètò náà tán, kò dára tó èyí tí wọ́n ṣe ń Benin tòsí wa ń bí. INEC jalè, àwọn òṣìṣẹ́ wọn náà yíbò, wọ́n tọwọ́ bọ̀bọ̀ àwọn èèyàn tí wọ́n dì lójú, tí wọ́n sì yí sóhun tí wọ́n fẹ́. Bó o bá ṣe léyìí létí àwọn tí wọ́n wọlé ìbò, ohun tí wọ́n sọ fún ẹni pé lára àjàlẹ̀ yín wà, lára ètò òdìbò náà lòjòrò wà. Ṣùgbọ́n ta ni ó sọ pé òun kò mọ̀ pé létà bá fi tọ́mọ ni ìrì ni ó wòrú ilé bẹ́ẹ̀? Ta ni ó sọ pé òun ò mọ̀ pé téèyàn bá fèrú pilẹ̀ ohunkóhun, wàhálà ní í dà lọ́jọ́ iwájú? Bí ìjọba tó ń bọ̀ yìí kò bá sì mọ bóun ti dórí oyè, kó sáré ṣàtúnṣe àtàyípadà. Àfàìmọ̀ kí Nàìjíríà má tún bẹ̀rẹ̀ gbé lórí pé ìjọba Buhari tá à ń sọ pé kò dáa tún bẹ́tọ̀ eléyìí. Ọlọ́run má jẹ́ àtúnrúrú ẹ̀ lórílẹ̀‐èdè yìí mọ́. Ohun tí ó mú ìjọba kan burú ju ti Buhari yìí lọ, ìjọba arúfin, ìjọba aláìmọ̀kan, ìjọba ẹlẹ́yàmẹ̀yà, ìjọba tí ò móríire kan wá fáráàlú jù nira lọ. A tún gbọ́dọ̀ rírú ẹ̀ Nàìjíríà yìí mọ́. Àfi kóhun gbogbo yí padà sí dáadáa. Kò sí iléeṣẹ́ tí ò dára. Àwọn èèyàn tí wọ́n bá kó sí iléeṣẹ́ náà ní balẹ̀ iṣẹ́ jẹ́. Kódà kí iléeṣẹ́ ọ̀hún lérò dáadáa fáwọn aráàlú àti fáwọn ìjọba fúnra wọn. Láti ìsinsìnyí lọ làtúntò ti gbọ́dọ̀ bá iléeṣẹ́ INEC. Èyí táwọn ìjọba tó ń lọ́kọ́ mọ́lẹ̀ Haúsá síbẹ̀ bíi pógún ilé wọn nìyí ti tó. Káwọn ẹ̀yà míín ṣe kinní náà wò káwo ibi tó máa já sí. Àbí dandan ni kó jẹ́ Haúsá Fúlàní ni ó ṣolórí àjọ tó ń ṣètò òdìbò ni? Ṣé ìṣirò wọn mọ̀jà wọn tó kù lọ ni? Àbí kọ̀ǹpútà? Ẹni tí ó bá ṣètò òdìbò gidi tí ó mọ̀rúkọ rere wá fún Nàìjíríà, tóun gbọ́dọ̀ jẹ́ni tó mọṣẹ́ ni, kì í ṣe kó jẹ́ nítorí pé ó wá láti ilẹ̀ Haúsá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ń ṣẹlẹ̀ táwọn aráàta kì í rí ń po orílẹ̀-èdè kan. Èyí tí gbogbo ayé kàn ń rí jù ń bẹ̀ náà lọ̀rọ̀ òdìbò. Nítorí bíbò bá ti ń bọ̀ lórílẹ̀-èdè kan, kálukú ó ti kọ́kàn sókè, wọ́n á fẹ́ mọ bọ́rọ̀ náà kò ṣe ní dìjà ẹlẹ́yàmẹ̀yà àti bí ò ṣe ní dohun táwọn orílẹ̀-èdè tó ń dìbò náà ò ṣe ní máa para wọn. Èyí ni wọ́n ṣe máa ń ráwọn aṣojú wá látàwọn orílẹ̀-èdè àgbáyé láti wáá wá àwọn ohun tó ń ṣẹlẹ̀ níbì kan.
Ní gbogbo àsìkò ìdìbò ńlá báyìí ni wọ́n sì máa ń ṣe báyìí fún Nàìjíríà, ṣùgbọ́n wọn kì í rí nǹkan dáadáa kankan ń pa wá. Eléyìí gbọ́dọ̀ wà nínú ohun tíjọba tuntun yìí ó fòpin sí, káyé lè rí i pé kì í ṣe páwọn dàgẹ̀dẹ̀ luná, àwọn òfúùtùfẹ́ẹ̀tẹ̀ ẹ̀dá la kó jọ tá à ń pè láṣáájú wa lórílẹ̀‐èdè wa. Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, INEC ló dá a sílẹ̀ o. Àwọn wọn dètò òdìbò rú tí wọ́n sì sọ Nàìjíríà lẹ́nu. Àtúní rírú wọn ńlẹ̀ yìí mọ́ o. Àmín, àṣẹ. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.